Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé ìtànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rọ̀ fún bẹ́ẹ̀ ni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yóò. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan oṣù. Yorùbá nation, ilé ti yá, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àdán kó gbọ́ kó lọ rúgbó bẹ́ẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà oró. Kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè. Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh. Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
If you sit down for one place, you dey think about Naija,
You go die.
Yeah, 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 yeah.
I am sorry, oh.
Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Wetin dey happen, my brother and my sister o?
You dey think, if you dey think, my brother, you go shrink. You go think like ẹja follow mo wí tèmi o.
Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Má banújẹ́ ọ̀rẹ́ mi o, tújú ká o, ẹni egun lé kó máa rọ́jú. Bó ti ń rárá ayé ló rárá ọ̀run.
Má banújẹ́ o, tújú ká o, ìgbà tuntun wá dé.
Yéyeyéyeye mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh. Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
Ee, á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Láti mọ̀.
Má bànújẹ́ o.
Á dára, mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára, mo mọ̀ yẹn.
Òní lè kóró.
Á dára, mo mọ̀ yẹn.
Ọlá ń bọ̀ wá dùn ọ́.
Á dára, mo mọ̀ yẹn.
Má bànújẹ́ o.
Á dára, mo mọ̀ yẹn.
Ìrònú ò dá nǹkan kan.
Á dára, mo mọ̀ yẹn.
Bámúnú ara rẹ dùn.
Á dára, mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára, mo mọ̀ yẹn.
Á dára, mo mọ̀ yẹn o.
Á dára, mo mọ̀ yẹn. Á dára, mo mọ̀ yẹn.
Yeah, a kú àlàjá ọdún o. Ṣé dáadáa la bá gbogbo yìí o? Tá a fojú yín sọ́nà o. Ẹ kú ọdún, ẹ kú yèdún o. A dúpẹ́ lọ́wọ́ ọba Yáràbí o, tó ṣọ́ wa dọjọ́ òní o, látọdún tó kọjá lọ o, títí di ọdún yìí o, tá a fojú yín sọ́nà o. A dúpẹ́ fọlọ́run o. Ẹ máa jó máa yọ̀ o. Ọpẹ́ ní fún Jíhófà o, tó dá wa sí dóní o. Ìkọ̀kan nínú wa ò kú sọnù o. Ọpẹ́ ní f'Elédùmarè. Ọpẹ́, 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 ọpẹ́. Now, ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọ̀kan ṣoṣo àjànàkú, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé ráyé, ọba kan tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba tó lọ kánrin kése, ọba tí ò lákàwé, ọba tí ò lórúkà, ọba tí ò ṣe é fi díwọ̀n kó àti ẹ̀mọ́ bó ṣe tó, àmọ́ bó ṣe ó lọ, ó kọjá rírí, ó tẹ́ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ó kọjá àfẹnusọ. Òun iná lọba tí jẹ́ Olódùmarè, ọba aláàbò lórí gbogbo ẹ̀dá, òun ló ṣàbò lé wa lórí. Ẹ kúlé gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí n lásìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi ní Facebook, ní YouTube àti TikTok. Ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi ní Facebook, mo fi àsìkò yìí sọ fún Matthew Ìdòwú, ó ti jẹ́ 0.5 rúbà tó worth $6 direct. Ó ti gbà á láì tí ì sọ̀rọ̀. Matthew Ìdòwú, tá a bá ti parí program, send the message sí mi kó sọ wípé èmi ni Matthew Ìdòwú tó kọ́kọ́ comment. Mo ti mọ̀ pé wọ́n ni, you are the first person that joined. Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ̀yin náà jẹ rúbà 0.0.1 rúbà, 0.01 rúbà. Ẹ̀yin náà ti jẹ́ what? That is half, 0.5 rather. So half rúbà nìyẹn lẹ́yìn náà jẹ́, ó worth $6. Ẹ message mi lẹ́yìn ètò. Owó yìí kì í ṣe pé dandan kẹ́ gbà ní rúbà, ẹ lè gbà jáde ní náírà, ẹ̀yin lẹ ní àjẹmọ́nú yín ni. That is 6,000 naira. Ẹ jẹ́ àwọn àdúgbò lọ́wọ́ àwọn agbátẹrù rúbà, Bishop Adésínà agbẹ́fúnyó, adúpẹ́ lọ́wọ́ yóò. Òkè báyìí lọ́wọ́ afúnigbé ẹ̀ ní ṣubú láéláé. Mo appreciate yín gidi gan ni o.
Bákan náà, ẹ jẹ́ kí n tún pé Ọlájídé Ẹ̀sán, ẹ̀yin náà jẹ́ 0.5 rúbà láti ọ̀dọ̀ Ọmọlúkà sí bàbá wa Bishop Adésínà àti gbogbo àwọn agbátẹrù pátápátá. Ẹ̀yin lẹ́sẹ̀ ní kẹta tẹ̀ darapọ̀ ní TikTok. Ẹ o, àwọn tó bá rí wa bá sọ̀rọ̀ ní TikTok, ẹ o, Abọ́sẹ̀dé Lawan, you are just joining, you are welcome. Ẹ message wa ká lè mọ̀ wípé èmi ni Abọ́sẹ̀dé Lawan ní TikTok. Ẹ̀yin náà jẹ́ 0.5 rúbà láti ìkànnì bàbá wa Bishop Adésínà. Ẹ̀yin náà gbà kan. Èyí tó kù ó wà fún àwọn tí wọ́n wà ní Facebook, YouTube. Ọládélé Ọlámilékan, thank you, God bless you. Àmín, àṣẹ Èdùmàrè àtẹ̀yin náà o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ jẹ́ ká dúpẹ́ o lọ́wọ́ Jèhófà. Ṣé rí èní yìí, mo bẹ̀ yín ni o, either from YouTube, from TikTok, from WhatsApp, anywhere, mo fẹ́ gba ìpè yín. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ti yin Ọlọ́run lógo kó ṣọ́ wa látọdún tó kọjá títí wọnú ọdún yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjálù ló ń ṣẹlẹ̀. Èmi ò ń ṣọjọ́ tí mo fẹ́ wá máa fún yín ní àwọn àjálù. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, Kogi State ń gbóná jẹjẹjẹ, but ìyẹn kọ́ ni mo fẹ́ wá tún fún yín lónìí. Kí ni, ibo ni mo kù sí? Ẹ gbàlàyé mi, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ pè mí lénìí, at least mo fẹ́ gba ìpè 10 from different countries tẹ́ ẹ ń wo fídíò mi lóòrèkóòrè. Kí lẹ lérò pé mò ń ṣe tẹ́ ẹ fẹ́? Ibo ni mo kù sí? Kí lẹ fẹ́ kí n túbọ̀ ṣe ká lè tẹ̀síwájú nínú iṣẹ́ tá a gbé dání yìí o? Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀, Ládélé Ọlámilékan, Táíwò Bánúsọ, Ọlárẹ̀wájú Olówó Òkèrè, Victoria Fúnmiláyọ̀ Àfọlábí Akínbílẹ̀jẹ́, Jamiu Làbá, Victoria Fúnmilọ́lá Àfọlábí, Jamiu Prince Amiu Ayọ̀mídé Ayẹni, Ọládélé Ọlámilé, gbogbo yín Bánúsọ, ẹ pè mí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀. Níbo ló kù sí? Níbo lẹ fẹ́ ká tẹ̀síwájú sí? Kí lẹ àyípadà wo lẹ fẹ́ ká ṣe? Òun la fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lé lónìí. Èmi ò lẹ́jọ́ tí mo fẹ́ ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n èní ni a fi bẹ̀rẹ̀ iṣẹ́ àkọ́kọ́ nínú ọdún. Ẹ jẹ́ kí n mọ ibi tí mo kù sí lọ́dún tó kọjá, kí n mọ àwọn àtúnṣe tí màá ṣe, kí n mọ ibi tí màá tún ti tẹ̀síwájú, torí ọdún yìí márùnsẹ̀ lọ́dún yìí, iṣẹ́ pọ̀ nílẹ̀ lọ́dún yìí tá a fẹ́ ṣe. From one place to another ní iṣẹ́ tá a fẹ́ ṣe lọ́dún ọdún tá a wà yìí. Eléyìí ò sọ̀rọ̀ ẹnu lásán, kì í sọ̀rọ̀ pé ká wá jókòó síbi lásán ká máa ṣe rárá. Iṣẹ́ ó ń tẹ̀síwájú. Nọ́mbà tẹ́ ẹ máa pè mí sí, òun ni mo gbé sí ojú gbàgede yẹn, 070. Káàkiri àgbáyé ni mo ti fẹ́ kẹ́ ẹ pè. Zero, mo ti tán Bluetooth, gbogbo ẹ ti wà available ní Erin Ọmọ Sunday. Hello sir, hey my brother, God bless you. Gbogbo yín ni mo fẹ́ kẹ́ ẹ pè mí, daddy mi o. Àwọn ìmùlẹ̀, àwọn awo Ìgbòho ṣà, ọmọ àròhó gbàdolú, ọmọ mọ̀nyẹn fọ̀tọ́rẹ́, ọmọ pẹ́fọ̀ má jẹ́ fọmọ mọ̀nyẹn fọ̀tọ́rẹ́, mọ̀ kí ẹ kí ẹ kí ẹ o, mọ̀ gbẹ́dọ̀ o bá mi o, olúbàkà mi kí ẹ ní o. Ó yá, ẹ bá mi pè 07046092484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Lẹ́nìí kò sẹ́jọ́, kò sí kankan, ẹ pè mí. Mo mọ̀ pé àwọn èèyàn ò ní wọlé o, wọn ò ní jẹ́ sọ̀rọ̀. Nígbà bá parí tán, ẹ wà lọ sẹ́yìn, ẹ wà máa rẹ jẹ́ àpọ̀bọ̀ ọmọdún kan bàjẹ́, ẹ wo bó ṣe máa ń ṣe, ẹ wo jẹ́. Ẹ jẹ́ kí mọ̀, má ṣàtúnṣe. Nobody is an island of knowledge. Ẹ pè kẹ́ sọ ní gbangba, Ọmọlúkà, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe. Ok, eléyìí tó ń ṣe yóò wù wá, ẹ tún ṣe àtúnṣe báyìí, ẹ tún ṣe àtúnṣe ìtafẹ́ nìyẹn. My daddy Smith Kúnlé, God bless you. Ó tún ọjọ́ 10 ò, daddy mi. Ó yá, ẹbẹ̀ sí ní pè mi ò tí ì rí call o. 07046092484. All across the world ni mo ti fẹ́ gba ìpè yín lẹ́nìí. Àwọn information kan wà tí màá wá sọ fún yín, ẹ gbọ́dọ̀ miss ẹ̀. Tó o bá tiẹ̀ pè, má miss program yìí kó o lè gba information yẹn. Màá sọ fún ẹ nínú ìrìn àjò ọdún yìí, Mo ń guarantee ẹni, kò sí ewu kéwu tá ṣubú lù ẹ́, kò sí àrùn kárùn tó máa ṣubú tẹ̀ ẹ́, kò sí ewu ayé kan tó máa gba wájú ẹ̀ kọjá, ó máa lulẹ̀ ni bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Ó yá, 07046092484. Kí ló dé? Ẹ pè bá mi, ire ní tèmi. Ó yá, ẹ pè mí, mò ń retí kọ́ yìí. Sunday erin ọmọ, mò ń retí ìpè yìí, ẹ pè 07046092484. Ẹ pè Jamiu Laba, Jamiu Laba, bá mi pè wọlé. Ẹ má kàn kọ sí comment nìkan, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ jẹ́ ká jọ sọ, ẹ sọ sí gbangba. Ọmọlúkà, ibi báyìí ló kù sí, èmi náà lè ṣàtúnṣe. Ṣé mọ̀ táwa bá ti bọ́ síbi àkànmọ́ máa sọ̀rọ̀, bó tiẹ̀ jẹ́ pé ibi iṣẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ̀yin dẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi pè, ẹ join àwọn tó máa pè tó máa fún mi kí bo ni mo kù sí. Ìrìn àjò yìí kì í ṣe tẹnu nìkan. Yorùbá Nation yìí, ìjà yìí kì í ṣe tara o, ìjà ẹ̀mí ni. Bó tiẹ̀ jẹ́ pé tara náà wà ń bẹ̀, ìjà ẹ̀mí ni. Àjọ máa jà lájàyè ni, wàá jà lájàyè, màá jà lájàyè. Ẹ pè Sunday Erin ọmọ Kúnlé Smith. Oh my God, ẹ sọ̀rọ̀ sókè, àwọn tèmi nìyẹn o. Láti ẹ sọ bí tẹ́ ẹ ti ń pè, because gbogbo àgbáyé la fẹ́ kán ti pè wá lẹ́nìí, kán pè lamẹ́ríkà, kán pè ní Canada, ní Brazil, ní Europe, ní Asia, kódà ní Áfíríkà, ní Nàìjíríà, gbogbo yín la fẹ́ ká pè. Ó yá, daddy mi, ẹ sọ bí tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ o, brother mi.
Ẹ ṣé o.
Ọdún láyé o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mò ń pè láti Ìkòyí.
Láti Ìkòyí nílùú Èkó.
Ní Lagos State.
Good. À ń gbọ́ yín o. Kí ni àmọ̀ràn tẹ́ fẹ́ fún wa lọ́dún yìí? Gbogbo yín kò mọ̀ yín dáadáa, yín ṣàlejò wa, gbogbo yín lẹ tẹ̀lé wa lọ́dún tó kọjá. Kí làmọ̀ràn yín fún wa lọ́dún yìí kí ìrìn àjò Yorùbá Nation yìí tá à ń polongo kó fi lè tún tẹ̀síwájú? Kí ni àwọn ibi wo la kù sí? Ibo lẹ fẹ́ ká tẹ̀síwájú sí? Ẹ ó yá, ẹgbẹ́ òsókè ní kánmọ́nkébé, àwọn èèyàn ti ń pè wọlé.
Àmọ̀ràn tèmi wípé gbogbo awareness tẹ́ ń ṣe pẹ̀lú prógámù tẹ́ ń ṣe lórí Yorùbá Nation yìí, ẹ má dáwọ́ ìdúró sà. Nítorí pé Yorùbá Nation ní ọ̀nà òtítọ́ àti ìyè, òun ni àṣeyọrí wa nílùú yìí. Kọ́lọ́múdọ́mú yẹ ẹ̀ gbé. Number one. Number two, ẹ jọ ṣe rí rédíò tí wọ́n ṣẹ̀ṣẹ̀
080660.
À ń gbọ́ yín o. Ẹ má pè direct o, ẹ jọ̀ọ́, ẹ má pè direct.
Owó ẹ̀ wálẹ̀ díẹ̀ sí, so kí àwọn ènìyàn lè rí owó ra rédíò yẹn rẹpẹtẹ kó lè circulate.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa. It's a good advice. Ẹ ṣé.
Tí mi fẹ́ mú wá ní sà.
Ẹ ṣé, àdúpẹ́. Ó yá, ẹgbẹ́ òsókè, láti bolẹ̀ yìí ti ń bá wa sọ̀rọ̀. Ọmọ Chelsea, ọwọ́ yín dá, ọwọ́ yín rékè. Bolẹ̀ tí ń pè wá?
Orílẹ̀-èdè Yorùbá ó ti máa ń sọ̀rọ̀ ká.
Láti orílẹ̀-èdè Yorùbá, ibo ni níbẹ̀?
Ní ìlú ní Ìbàdàn, ìlú Ìbàdàn ta.
Òkè, láti Ìbàdàn. Ẹ gbóhùn sókè, kí làmọ̀ràn yín fún wa? Kí lẹ lérò pa ṣe tó kù díẹ̀? Kí lẹ tún fẹ́ ká tẹ̀síwájú sí?
Sẹ́rí, àmọ̀ràn mi ni pé ká fìmọ̀ ṣọ̀kan àwọn ọmọ Yorùbá, ká fìmọ̀ ṣọ̀kan, ká ṣe wa ara olókùnkùn ọ̀wọ̀ láti gbòmìnira wa. Ó dẹ̀ dá mi lójú pé ilẹ̀ Yorùbá máa délẹ̀ rírí.
Láṣẹ.
Àwọn tó bá ní ká bá gbé, tá a bá gbà lójú wọn, máa gbà lẹ́yìn wọn.
Lágbára Ọlọ́run.
Àmọ́ mi nìyẹn ta.
Ẹ ṣé, adúpẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Brọ́dà wa tó pè wá láti Ìkòyí, ẹ̀yin náà ti jẹ, ẹ ti jẹ 1.5 rúbà.
Ó ní láyé. Hello.
Ẹ ṣé gan, à ń gbọ́ yín o. Bó lẹ ti ń pè?
Láti Sango Ọ̀tà.
Láti Ṣàngó Ọ̀tà. Ó ẹ gbóhùn sókè, à ń gbádùn yín.
080.
Ẹ má pè wá direct, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Ó yá, láti Ṣàngó Ọ̀tà, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
080.
Ẹ má pè wá direct, ẹ jọ̀ọ́, ẹ dákun. Ó yá, à ń gbọ́ yín sà. Ah, connecting.
Ìpè yẹn ti ń kọlura lóríṣiríṣi. Ó ti ń kọlura, ti jára. Ìpè yẹn ti jára. Yá, à ń gbọ́ yín, ẹgbẹ́ òsókè, máa sọ̀rọ̀. Ẹ ṣe, ẹ ṣe, ẹ máa sọ̀rọ̀.
Network yẹn ni ò dáa o.
Ok, à ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn, máa sọ̀rọ̀ lọ.
Mr. Ẹ̀rẹ̀mọ ló sọ̀rọ̀.
Ó daddy wa láti Ìbàdàn, ẹ ṣeun o. Àmọ̀ràn wo lẹ ní fọ́mọlúkà? No going back. À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé ká ń gbọ́ mi báyìí ṣá?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín kétékété.
Èèyàn kì í dáadáa kó mọ̀ kù síbì kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ara wa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
But èyí tí mi rí ni pé dáadáa yín ó pọ̀ ju ohun tí ó pọ̀ pẹ̀lú ohun tí mi rí. Tí mi rí o pẹ̀lú ohun táwa ń kọ ní Ìbàdàn tàbí a.
Ẹ ṣé, mo dúpẹ́.
So ó sì wà òkè mi ètí.
Ẹ tí ì rí àléébù mi kankan.
Ìjọ tí mo rí tó bá àdúgbò ni àtàbúrò máa fi pè é sọ fún ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣeun, ẹ ṣeun.
Tí n bá ti rí máa fi pè é personally.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣeun. Ó yá, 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 àmì àṣẹ mi. Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ máa gbé wá, ẹ máa gbé wá, ẹ máa gbé wá, ẹ pè, ẹ pè, ẹ pè 07046092484. Àmọ̀ràn yín, mo fẹ́ pín iṣẹ́ Yorùbá Nation lọ́dún yìí. No going back ni o, no going back, kò sí wọn yẹ yẹ ó yẹ ẹgbọ́n sókè ní kíákíá, ní kíákíá kíákíá, no going back. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Láti bó lẹ́yìn tí ń pè? Jamiu Làbá láti Ṣakí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Kí làmọ̀ràn yín o?
Àmọ̀ràn tèmi ni pé ká continue struggle wa.
Bẹ́ẹ̀ni, no, a ti sọ yẹn, no going back.
Ó di méjì. Ẹ̀kẹta ni pé ká fìmọ̀ ṣọ̀kan, ká ṣe ní ẹyọ̀kan péré, ká mọ̀ ṣe ní méjì pẹ̀lú ara.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ẹ bá mi gbóhùn sókè. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ pè, ẹ pè. Ẹ̀yin tẹ́ wà ń diaspora, ẹ pè wá, ẹ pè wá, a fẹ́ gbọ́ ohùn yín. Ẹ̀yin lẹ ń wò wá, ẹ wò wá ju àwọn tó wà nílé gan lọ. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, Canada, Brazil, Europe ní ìbáṣe Ireland, London, Italo, Turkey, gbogbo ẹ̀, Germany, gbogbo ẹ̀, Spain, ẹ pè wá, Portugal, kódà àwọn èèyàn ń pè wá láti Afghanistan. Ẹ pè wọlé, a fẹ́ mọ feedback. Ètò ìdìbò pè ní ó kàn lè máa ṣe nǹkan lọ kó má gbọ́ feedback. Ibo la kù sí? Yorùbá Nation ju àyà ńlá kó bá bá anybody lọ. Ó ju bàbá mi lọ, ó ju mi lọ, ó ju ìrandíran mi lọ. Ọmọ aládé Yorùbá ni wá. Ẹ sọ fún wa, a gbọ́dọ̀ gbé ìrìn àjò Yorùbá Nation, a gbọ́dọ̀ gbé pẹ̀lú ẹ̀gẹ̀ẹ̀gẹ́ ni, kò gbọ́dọ̀ wó, kò gbọ́dọ̀ wó. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo lẹ ti ń bá wa sọ̀rọ̀.
Hello.
Ẹ ṣeun. Mo lẹ ti ń bá wa sọ̀rọ̀, mo lẹ ti ń pè?
Ẹ kálẹ́ o, láti Ọ̀yọ́ State láti ń bá yín sọ̀rọ̀.
Látọ̀yọ́ State, ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ takuntakun, kò ní bàjẹ́, Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè.
Inú ọ̀rọ̀ tí ẹni ká sọ ní gbogbo látijọ́ tẹ́ tí ń gbé bọ̀ wá, èmi ò rí àṣìṣe yín kan, ìfi rí nǹkan tí mo lè sọ pé ah, ihun tọmọlúkà ṣe, ihun tọmọlúkà ṣe, ihun tọmọlúkà ṣe rèé. Ṣe mọ̀ pé nígbà tá a gbà lórí eléyìí náà sì là kọ́kọ́ tá a kọ́kọ́ gbà.
Tá a ṣe.
Kò sí bí yóò ṣe ṣe nǹkan tí ò ní kọ́kọ́ rí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mo mọ̀ pé oríṣiríṣi ẹ̀kọ́ lẹ ti kọ́ látara gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Mo sì mọ̀ pé wọ́n ní tí èèyàn bá ṣubú, àbí báwo lẹ́yìn àgbàlagbà
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ṣubú, ẹni tó ṣubú ló ń dìde.
So ìyẹn wa ti di àtúngún, ọbẹ̀ wa ti di àtúnṣe.
Àtúnṣe.
Torí pé ibi tí Nàìjíríà bá dé yìí, gẹ́gẹ́ bí ìṣíwálétí tẹ́ bí ìṣíwálétí sẹ́yìn, tí ì bá ti pọ́pọ̀lọpọ̀ yín, irú yín ló jẹ́ àmọ́ pé Nàìjíríà kò sí nǹkan kan, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sì lè dá. Ìrádùá tí wọ́n lè ṣe, ìrẹ́bọ tí wọ́n lè gbé, ìrí sacrifice tí wọ́n lè ṣe, bí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo bí tí Nàìjíríà dé lọ́jọ́ tèmi, ẹ wò nira bó ti máwọn èèyàn, ìbànújẹ́ lẹlòmíì fi sọdún, ọlọ́màjà ìbànújẹ́ sí ọdún, ẹlòmíì ò rí nǹkan kan jẹ́ inú ilé rẹ̀. Síbẹ̀ látún wá dòǹdò yìí pé orí ibẹ̀ náà látún wá ká tún máa gbàdúrà fún Nàìjíríà.
So nídìí eléyìí, èmi ò ráfìṣe yín kan.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ kó já sí pé ohun tó ti kọ́ wa lákọ̀ọ́kọ́ lákọ̀ọ́kọ́, kí mi òun tó má ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Èèyàn burúkú tá a bá tún rí, ẹ má jà á gbà wọ́n láyè.
Ẹ ṣé.
Ká máa ṣe, ká sì máa awareness yẹn, ó ṣe kókó, ṣe pàtàkì, torí pé kóńkálukú lọ lọ́tọ̀, òun ló lè mú ìrọ̀rùn, òun ló lè mú àṣeyọrí, òun ló lè mú gbádùn fún wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Èmi ò láti ṣe yín kan o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mo sì mọ̀ pé èyí tẹ́ ti rí sẹ́yìn, ẹ ti kẹ́kọ̀ọ́ ńbẹ̀ lóríṣiríṣi, bí òun tún ṣẹlẹ̀ mọ́.
Ẹ ṣeun.
Mo sì gbà pé pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ọ̀nà káàfi délẹ̀ Yorùbá ní kíákíá, Ọlọ́run yóò tètè ṣe lágbára Ọlọ́run. Ó ṣe pé yóò dèdè àyèdè sí wọn láàrin ni o, tí yóò fi lè bọ́ sí ni o. Mo gbà pé gbogbo mẹ̀kúnnù ti ń sunkún gbogbo ìgbà, àwọn kan bẹ lórí ẹkún, ẹlòmíì tó bá jẹ tàárọ̀ kò sí tọ̀sán, tíjọ́ kan náà ni ó fi ṣe tíjọ́ kejì. Ọlọ́run wọn gbogbo orí mẹ̀kúnnù tí wọ́n yìn ẹ̀jẹ̀, gbogbo àkọlọ́run yóò gbà wá lọ́wọ́ gbogbo wọn.
Ẹ ṣé, daddy mi. Àmín àṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Àmín àṣẹ. Ẹ ṣé bàbá mi, ẹ ṣeun. Ká tún fún àwọn míì láyè. Ẹ ṣé. Ẹ jẹ́ ká máa ṣe ní kọ́mọ́kọ́mọ́ yìí. Ìpè yẹn ti ń ó ti ó ti ń kọ́ ó ti ń kọlura. Ẹ má jẹ́ kó máa pẹ́. Àwọn tó wà ní diaspora, ẹ bá wa dá sétò yìí o. Gbogbo yín náà lẹ̀ ń wò wá. Ẹ gbóhùn sókè, ìbólẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Lúkà lúkà.
Ẹ ṣeun. Láti ìlú Èkó, ibo ní lẹ́kọ̀ọ́ bẹ̀?
Bàbá mi, Àjà, Àjà bẹ́ẹ̀.
Láti Àjà, àwọn tí alájà. Ẹ gbóhùn sókè, kí lẹ fẹ́ bá wa sọ?
Yá, àwọn lúkà.
Yá.
Ẹkúṣẹ́, ẹkúṣẹ́ lù.
Ẹ ṣé. Ẹ ṣeun.
Happy New Year.
Same to you, my brother. Ẹ ṣé.
Mo kí yín dáadáa, mo kí yín, ẹkúṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Ẹ ṣeun.
Kò ní ṣe yín, kò ní rẹ̀ yìí.
Àmín àṣẹ ìgbìmọ̀.
Agbára ẹ̀ṣẹ̀ ìgbìmọ̀ rẹ̀. Yà, èyí tó gbàdùn mí níbẹ̀ ni pé wọ́n wá sí àkókò, mo pe nọ́mbà yín títí títí kí wọ́n á jẹ ẹ chicken, ẹ ìgbékọ̀ mi. Kódà o.
Ẹ má bínú, àṣìṣe kan nìyẹn o. Ọ̀fẹ́ sọ, ọ̀fẹ́ jọmọ́lẹ̀ dáadáa ni pé Ọmọlúkà ẹ̀ ń gbé kọ́. Á ṣàtúnṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ó yé mi. Ọmọlúkà ó gbé kọ́. Ó yá, pè wá, pè wá, pè wá. 07046092484, nọ́mbà tẹ́ máa pè nìyẹn. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin tẹ́ ń pè wá direct, kò lè lọ. Kò lè lọ. Ẹ̀yin tẹ́ ń pè wá direct, thank you so much. Fast caring humble guy ó ní, "My brother, keep the good work moving, but try to reduce your program hours because of we that can't afford enough data." Of course, yes, mo understand. Ṣùgbọ́n àwọn kan ló ṣe 3 hours, àwọn kan ló ṣe 4 hours. Nítorí ẹ̀yin tèmi wọ̀nyí, ìka tí ò dọ́gba ni mo ṣe rọra limit program mi sí one hour. Program mi ò ju wákàtí kan, kì í kọjá ẹ̀. Àdẹ̀fẹ́ kó ẹ pè 07046092484. Mo ń wá ẹni tá tutọ́ sọmọlúkà ló gbé Ọmọlúkà báyìí ò ṣe dáadáa bí báyìí ò ṣe ká lè correct ara wa ní. Kò sẹ́ni tó tóbi torílẹ̀-èdè ẹ̀ lọ. Orílẹ̀-èdè yìí, a gbọ́dọ̀ gbé òun. Mo ṣe ń tẹnu mọ́ gbogbo ìgbà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àti gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ jáde, o gbọ́dọ̀ rí Yorùbá Nation gẹ́gẹ́ bí nǹkan ẹlẹgẹ́. Tó o bá ń gbé nǹkan ẹlẹgẹ́ dání, wàá máa yẹra, wàá máa yẹra, ò ní jẹ́ kó jábọ́ lọ́wọ́ ẹ. Tó o bá sọ pé lágbájá lagi mọ́ ẹ, o torí yẹn ojú sílẹ̀ gbàgàrà, kí ló máa ṣẹlẹ̀? Àfọ́. A gbọ́dọ̀ jẹ́ kí Yorùbá Nation fọ́. Nǹkan ẹlẹgẹ́ ni. Wàá faradà, wàá endure. Tó o bá mú mọ́ra, wàhálà ń bọ̀ nìyẹn. Àìní ìpamọ́ra most of àwa tá à ń sọ̀rọ̀, òun ló ń fa ìfàsẹ́yìn bá ìrìn àjò ilé yìí. Nínú ọdún tuntun yìí, kò gbọdọ̀ sírú ẹ̀. Bó ní mo kù sí, ẹ gbà mí lámọ̀ràn, ẹ dákun. Àfa àfọlọ́runṣọ́ mi yàǹdá, mo dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́. Kí ló ṣẹlẹ̀ bí orí kọ́ yín? Ẹ̀yin tẹ́ wà ní diaspora ní kẹ́ ẹ pè. Bàbá mi lèkìtì, bàbá mi lèkìtì, bàbá bàbá mi lèkìtì o. Ẹ má tí ì ló bàbá bàbá mi lèkìtì o. Ìyára ìyára o, Èkìtì kété, orísun ọgbọ́n, orísun mọ́ àtòyé. Ẹgbọ́n sókè, bàbá Èkìtì, bàbá Ọmọlúkà nìyẹn. Mo ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, mo dúpẹ́ dúpẹ́. Ẹ ṣeun, ẹ kú àdúró tì mí gbogbo ìgbà. Àmín, àmín.
Ẹni tí ó bá ń bomi rin ọmọ ọlọ́mọ, Ọlọ́run ló máa ń bomi rin, Ọlọ́run á máa bomi rin yín.
Àmín. Àmín.
Ìlọsókè ìlọsódò lórí ọ̀rọ̀ Yorùbá yìí kò ní já sásán.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run tó mú yín ṣe àṣeyọrí ní 2023, ó ti tún bẹ̀rẹ̀ pẹ̀lú yín ní 2024, kò ní padà lẹ́yìn yín o.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ mi.
Bí ó lé ìmọ̀ràn tí èmi máa fún Ọmọlúkà ni wípé a àti ìṣe nǹkan kan o.
Ìran Yorùbá, wọ́n máa sọ wípé wọ́n ń kí aláṣeyọwọ́ pé ẹ kú oríire. Aláṣeyọrí náà máa ń kí kú oríire. Tó ìyẹn ni wípé àti ìṣe nǹkan kan ṣẹgbọ́n mi. À ń bẹ, ẹ jẹ́ kí gbogbo àwa tí a gbàgbọ́ nínú orílẹ̀-èdè wa, wọ́n á tutọ́ sí wa lójú, wọ́n á fà wá láṣọ ya. Mo ti fi kú orúkọ mi ń sìn Èébúdọlá. Ẹ jẹ́ kí gbogbo wa ó fi kú orúkọ wa. Bí orin tí ọmọ kan kọ tó ní wọ́n ti gé Àṣàkẹ́ Gbogbo negative ọ̀rọ̀ pátápátá kan gé wa létí lọ.
létí lọ.
Torí wípé ẹni tó bá níbi lọ kì í wariwo ọjà. Ẹni tó bá ní mission kì í wo ẹni tí ò ní mission. Àwọn kan wà, wọn níbi rè, àwa tá a níbi rè, wọ́n fẹ́ máa fà wá sẹ́yìn. Ní àwọn Yorùbá fi ń sọ wípé àìwo ariwo ọjà, ẹni tá a bá bá lọ sọ́jà la máa wò. Torí lẹ́yìn bá wo ariwo ọjà, ẹni tó tẹ̀lé lọ sọ́jà títí òun àti àtúnṣọra wọn nù sọ́jà, wọn ò ní mọ̀. So please, my brother, ẹ jẹ́ ká túbọ̀ wà focus, torí wípé ọ̀rọ̀ ẹ̀ orin ayébẹ́lẹ́ ni ó ní tí 80% bá ti fẹ́ràn òun, òun fi 20 tó kù lẹ̀ ká máa gbé mú. Tí gbogbo ènìyàn bá dẹ̀ ti fẹ́ràn tẹ́nìyàn ṣe tán, kó nítọ̀ ti mọ̀ pé òun ti kú tán, a ní kú sọ̀nà bí èyí.
Àmín àṣẹ.
Ọlọ́run tó mọ̀ pé Ọmọ Lúkà, pé Ọmọ Lúkà, mo pè ẹ́ láti bá mi kó jọ. Bíbélì wípé ó ní ẹni tó bá mi kó jọ lèmi mọ̀, èmi ò mọ ẹni tó bá mi dàrú. Ọlọ́run tó pè èmi àti ìwọ àtàwọn kọ̀ọ̀kan àtàwọn bàbá wa àtàwọn ìyá wa pé ẹ bá mi kó orílẹ̀-èdè Yorùbá jọ, Ọlọ́run yóò yí ṣàṣìṣe o. Ọlọ́run yẹn ní kẹjẹ ká máa wò. Kò ní burú fún wa, kò ní bàjẹ́ fún wa. Ohun tí àwọn Lúkà ṣe tó fi dòmí ní 2023, ó gba ìyàwó lọ́wọ́ mi, ó gbé fẹ́ lòmí o, kí gbogbo ara ilé bá mi sọ sí o. God bless you.
Bàbá Èkìtì, happy new year! Ṣé ẹ gbọ́? Ah, bàbá mi, mo ní Olúwa, nọ́mbà kejì mi lẹ máa pè sí. Ẹ má bínú, daddy mi, ẹ má bínú. Nọ́mbà kejì yẹn lẹ máa pè sí. Ó yá, àti fẹ́ gbé pè yí o. Ah, bàbá Èkìtì, màá rí sí yẹn mọ kankan. Àfa àfọlọ́run sọ̀yàn dá sí, ó ti ń dá sí yín. Ẹ ṣé màámi, bólẹ́ tí ń bá wa sọ̀rọ̀?
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Ní kíákíá, bólẹ́ tí ń bá wa sọ̀rọ̀?
Kuwait ni mo wà. Mo ti jẹ owó náà, mo wà èmi ní Táíwò Fàtọ́mí.
Oh, that's great. Ẹ ṣé gan.
Lórí Facebook.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Kí làmọ̀ràn yín fọmọ Lúkà?
Rúbà tẹ́lẹ̀, tó mo fẹ́ fi owó sínú rúbà yẹn náà. Ọmọ rúbà tí mo jẹ.
Ok. Ah, ẹ tá a bá ti parí, ẹ message mi, kẹ́ ẹ wá send rúbà account yín sí mi. Ẹ ti jẹ lọ nìyẹn ti yín, ẹ má worry.
Mi ì tí owó mi mọ̀ bí màá ṣe owó kù mẹ́.
Ẹ tá a bá ti parí, ẹ má worry. Ẹ message mi tá a bá ti parí. Ẹ má, tá a bá ti parí, ẹ̀yẹn message mi.
Okay, sir. Yes, sir.
Ẹ ṣé.
Yes, sir. Ẹ ṣé, sir.
Mo yin Olúwa o, mo yin Olúwa o, mo yin Olúwa o, mo more. Bàbá mi o, mo more. Ẹ̀yin ti UK connection, mo more. Ẹ wọ, ẹ má jẹ́ tí ìgbé jáde, ó ń bọ̀ lọ́nà ni. Ẹgbẹ́ òsókè, bàbá mi.
Ẹ ṣe, mo dúpẹ́, akọ ọdún ẹ̀mí àtọ̀pọ̀ ẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè.
Àdúrà wa gbàlagbà.
Àmín, àmín.
Ọ̀rọ̀ mi ò pọ̀, àfikún nǹkan tí bàbá Lúkà, nǹkan tí bàbá Sọ náà fẹ́ sọ.
Bàbá Èkìtì.
Wọ́n máa ń kọrin kan níjọ wa Celestia. Wọ́n ní máa ṣiṣẹ́ lọ.
Máa ṣe wà ìsinmi, máa fúnrúgbìn. Mo rántí ẹ̀, olùkórè ń bọ̀.
So ní àkótán, bàbá Lúkà, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Àwọn èèyàn ní sáláì má kú ní bọ́n ṣe sọ yẹn. Àwọn èèyàn ò dẹ̀ ní má sáláì má sọ̀rọ̀ àbùkù àtìbá. Àwa ni ká wà kárì mi fòkọ̀. Tó ti yẹ yín, a fẹ́ máa gbogbo ajá tó bá gbó kọ́ la máa máa dá lóhùn.
Dá lóhùn.
Gbogbo ajá tó bá gbó kọ́ la máa máa dá lóhùn. We have to remain focused, ká dẹ̀ mọ ibi tá à ń lọ. Then àwọn professors ẹ máa ń bá ṣe meeting tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ tún lọ bẹ̀rẹ̀ meeting.
Ká lọ jí wọn dìde, ká lọ revive gbogbo wọn.
Ká bẹ̀rẹ̀ campaign wa nínú campus. A ní láti ní àwọn students tá a máa máa lò nínú campus nísìnyí.
Then ní secondary school, ní colleges of education, aláti extend tó ti yẹ yín, aláti move on sí àárín yẹn. Tẹ́rí nígbà tí kíní yẹn bá ti káàkiri dé gbogbo ibẹ̀ yẹn, I can assure you, tẹ́rí kíní yẹn máa blow lẹ́ẹ̀kan. Ìfá apá wọn ò ní ká nígbà tí wọ́n bá rí pé student gan, àwọn kan ń pariwo, ebi nìkan kọ́ ló ń pa wọ́n sìn, èyí tó máa mẹ́lòmíì gan lọ́rùn mọ́lẹ̀. Nígbà tó bá yá, ẹ rí pé nígbà tó bá ti táwọn student gan ń pariwo, kí á làwọn èèyàn máa withdraw, á jẹ́ kí iṣẹ́ wa lè yọrí. So ẹ má jẹ́ kó rẹ̀ yín mú. Appreciate the effort ní Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún yín lágbára lọ́wọ́.
Àmín, amen.
So ẹ túbọ̀ máa tẹ̀síwájú.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣeun. Sunny Adé kọrin kan, ó ní ènìyàn ó boni lára jáṣọ lọ, ènìyàn láṣọ iyì mi tí mo fi ń bóra. Gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá wọ̀nyí, gbogbo yín láṣọ mi, ẹ̀yin ni iyì mi, ẹ̀yin lẹ fi aṣọ iyì wọ̀ mí. Kí ni mí tà ní mí? Mo mọ̀ dáadáa pé mi ò jẹ́ nǹkan kan. Ẹ pè, mo sì nídìí ìpè sí, mo nídìí ìpè sí. Ẹ̀yin kan wá náà, ẹnìkan ti pè wá láti London sí, ẹnìkan ti pè láti Kuwait, good. Amẹ́ríkà ń kọ́ sí kò sí bẹ́ẹ̀ ni. Ẹ pè, a fẹ́ gba ìpè yín, mo need advice yín sẹ́ẹ̀. Iṣẹ́ Yorùbá Nation lọ́dún yìí, àṣepá lórí mi, àgbà dandan ni. Ẹ gbórí tí mo play fún yín lẹ́ẹ̀kan ni, ó ní a máa gbà á o dandan, a máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró, a máa gbà á o, ó di dandan, a máa gbà á o, a máa gbà á o, ó di dandan, ó di dandan, ó di dandan. Bí mo ṣe gbé jáde yẹ kọ́ kẹ bá mi ẹ pè, ẹ pè 07046092484, 07046. Good, another call. Ẹ gbóhùn sókè. Ah, daddy wa, ẹ ti pè lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ lúkà mi.
Àbá mi.
Ẹ aláàbọ̀ ọ̀rẹ́ tàbí kìkì bá já mi dànù.
Èyà, ó yá, ẹ sọ̀rọ̀, ẹ parí ọ̀rọ̀, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́.
Èyí ọjọ́. Nǹkan tí mo sọ láti sọ fún yín lẹ́ẹ̀kan ni pé ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín, gbogbo ẹ̀yin media tẹ wà nílé, ẹjọ́, àtàwọn tó wà ní diaspora náà, ẹjọ́, rédíò yẹn, ẹ jẹ́ iṣẹ́ pàtàkì kan tí àwọn bàbá wa gbé síta báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa polongo ẹ̀ fáwọn èèyàn, káwọn tó wà ní diaspora kan ra àwọn tó wà ní lọ́wọ́, kan rà fún wọn, kan fi ṣe gift fún wọn, kan jọ torí Ọlọ́run, because àwa báwa ṣe ní access sí phone, ta ló ní access sí social media, ta ní access sí Facebook and YouTube. Àmọ́ mọ́ bàbá yẹn, wọn ò nírú nǹkan tó wà ń lò, wọn ò ní lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ìrìn wọn ní ẹni tí ìwọ bá nípa láti ṣe ìrànwọ́ fún, ìrànlọ́wọ́ fún, òun náà sálẹ̀ nìkejì ẹ̀ Láti rẹ̀.
kejì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àgbẹ̀yìn ẹ̀yin tó wà ní àsúrà, ẹ bá wa support àwọn ọmọ Lúkà bàbá lẹ́kìtì, kẹ bá ra rédíò yẹn, kẹ bá kẹ kó fún wọn, wọn á bá yín pín, wọn á lè ṣe fídíò rẹ̀ ní tẹ bá ní kẹ pín lọ, wọn á ṣe fídíò rẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn tó wà ní gbèríko lọ́wọ́, ẹ jọ̀ọ́, tó lágbẹ̀yìn ní àṣàkọ ẹ tí wọ́n lè kó sáà bàbá yẹn nìkan, kó sáà màmá yẹn nìkan, àwọn youth míì gan bẹ lábúlé.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, Tán nílẹ̀ tí wọ́n nílò ẹ̀ tí wọ́n rówó rà á.
Wọ́n dẹ̀ jẹ́ akíkanjú ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ akíkanjú. Tọ́tẹ̀ wọn ní fóònù dání, wọn ní rédíò, Wọn àmọ́ Facebook gan, wọn àmọ́ kankan.
Wọn ò ní kankan.
Bẹ̀tẹ̀ akíkanjú ni wọ́n tọ́wọ́ pé bá tó gbà wọn sí gbogbo wọn yẹn lọ máa rí bẹ̀tẹ̀. Ẹ jẹ́ ká ẹ̀kọ́ ìjà àwọn yẹn náà kán lè mọ̀ kan tó lọ. Ẹjọ́ tó lọ, àbẹ̀yìn ẹ̀yin tẹ̀ wọ́n má wa, ẹ̀yin bàbá wa tẹ̀ wá dá aṣọ àbẹ̀yìn ni àṣàkọ. Ẹjọ́ tó lọ, ẹ ṣe kò jẹ́ kan tí mo ní. Ẹnlẹ́gbẹ́ bàbá mi ní ọmọ lúkà.
Bàbá.
Ẹ bá wa sọ fún gbogbo àwọn media tó bá kù kán bá polongo rédíò yẹn dáadáa, kán jọ sọ̀rọ̀ lọ, kán máa fi ṣe program.
Ó dáa, ó dáa, ó dáa, kò sí wàhálà.
Kò jẹ́ kan tí mo ní sọ fún yín.
Ẹ ṣeun. Ẹ gbóhùn sókè, òbólẹ tí ń bá wa sọ̀rọ̀. Ok, ó ti já. 07046092484. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì péré sí, ìpè méjì péré ni ká gbà sí. 07046092484. Ẹ fọmọlúkà lámọ̀ràn mi ìṣà áńgẹ́lì, mo mọ̀ pé mi gan ò ṣe dáadáa tó. Ẹ jẹ́ kí n mọ ibi tí n bá máa correct, ká tún lè improve sí lọ́dún yìí. Bóyá mi ò jáde tó ni, bóyá mi ò, let me know. Ẹ jẹ́ ká mọ̀. Àwa náà mọ bá ṣe máa gbégbèsè, àmọ́ bá ṣe máa rìn sí tí gbogbo ẹ̀dá lè máa jọra wọn. Yorùbá Nation yẹn di ìdùnnú tèmi tá a bá gbà. Àwa ti fẹnu jam block. Èmi bàbá Èkìtì àwà láìtàláì, àfi kọ́ lọ́run sọ wa.
A ti fẹnu jam tọ́ọ̀kì. Àbí Ọlọ́run nìkan ni kó gbà wá. Yorùbá Nation nìkan is the only way out. Ẹ bá mi pè, ẹ bá mi pè. Yorùbá Nation Radio ó ní phone application? Of course, yes, ó ní. Ẹ lọ sí Apple Store, ẹ̀yin tẹ́ bá ń lo iPhone, tàbí kẹ́ lọ sí Play Store, ẹ rí Yorùbá Nation Radio TV, ẹ rí níbẹ̀. Tẹ́ bá tiẹ̀ ti tẹ Yorùbá Nation Radio sí, ó máa gbé wá. Ẹ rí logo yẹn. Logo yẹn fẹ́ dàbí logo Cele, fẹ́ dàbí rainbow logo. Òun ni logo. Ẹ bá ti rí application yẹn, ẹ install ẹ sọ́dọ̀ yín direct ni. Ó ní dáadáa, ẹ rí bẹ́ẹ̀. Ó yá, ẹ pè wá wọlé, 07046092484. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Europe àti ìrí kíkàn kan pè, kí ló ń ṣẹlẹ̀? Àfi bàbá mi tó pè láti London lẹ́ẹ̀kan. Ó yá, ẹ̀yin Amẹ́ríkà, ẹ̀ tí ì pè, àrọ́wọ́ yín. Ẹ fi +1, +234 lẹ máa fi sí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti sí níbí, ẹ pè. Tẹ́ ẹ bá ti pè wá láti Amẹ́ríkà, láti Canada, àní lọ lẹ́nìí, torí ẹ̀yin gan lẹ wo fídíò Ọmọlúkà jù. Kí wá ní mo ṣe? Ẹgbà mi mọ̀ràn. Bí bá sì ṣe dáadáa, ẹ sọ pé Ọmọlúkà ó gbìyànjú mọ́ ọba ṣẹ́ lọ. Máa kò sí wa, ọmọ àgbàlá wa, àníyọ̀ láyọ̀ jù, àníyọ̀ ayọ̀ pọ̀rọ̀, torí pé ti pọ́n wa lé káwá, torí ẹ̀ náà ká bá sọ pé a jẹ́ nǹkan rárá. No, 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 I disagree. Mi ò ní ṣe bẹ́ẹ̀ láéláé. Ẹ pè, oh my God, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Àwọn mélòó la ti fún ní gift lẹ́ẹ̀kan? Àwọn, ok, àwọn mẹ́ta tó bá pè last báyìí, a tún máa fún wọn lẹ́bùn. Àwọn mẹ́ta tó bá pè last, a tún fún wọn lẹ́bùn. Ẹ̀bùn, ẹ̀bùn kàǹkà. Kò ní bàjẹ́ fún yín sà, bàbá wa. Àmín, èmi náà sàmí. Bàbá mi àbá Ọlọ́run sọ́mi yàǹdà. Ẹ dákun, ẹ bá ń gbúrò Ọlámilékan Ṣobo. Ẹ dákun, ẹ bá ń bẹ Ọlámilékan Ṣobo kó padà wálé. Ẹ bá ń lọ bẹ Sóbò kọ́ máa bẹ. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ bá ń bẹ Sóbò gbé Ọmọlúkà tí ó ti fara yá o. Ẹ jọ̀ọ́, bá mi bẹ Sóbò pé kó máa bọ̀. Ẹ bá ń bẹ Sóbò. 07046092484. Àwọn tá a fẹ́ pè nìyẹn. Ó yẹ ẹ bá mi pè, ẹ pè wọlé, ẹ pè wọlé. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ jẹ́ ká gba ìpè yín. Ẹ pè, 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 pè. 07046092484. Mo sọ fún yín, mo ní kí ẹ má kánjú lọ. Mo fẹ́ já yín sáwọn kankan, mo fẹ́ já yín sáwọn kankan nínú ọdún yìí sẹ́ẹ̀. Tá a bá tiraka, tá a gbìyànjú, á bá ìrìn àjò yìí, á bá débi kan ní. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo yín pátápátá, ẹ ronú o, ẹ ronú o, ẹ ronú pìwàdà o, kíbi má ṣe ṣẹ nígbà tiwa, because àwọn tó nílẹ̀ ń bínú. Tó o bá wà lára àwọn tó ń fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí, tètè jáwọ́, tètè jáwọ́ o, tètè jáwọ́ o, ẹ̀san ń bọ̀. Jáwọ́. Màá já yín sáwọn kẹ̀kẹ́. Gbogbo yín pátápátá, gbogbo wa là ń contribute, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, àtẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀, àtàwa tá à ń sọ̀rọ̀, gbogbo yín lẹ̀ ń contribute lọ́nà kan tàbí kejì. Gbogbo wa pátá la lọ́wọ́ ń bẹ̀, gbogbo wa là lọ́wọ́ ń bẹ̀, gbogbo wa là lọ́wọ́ ń bẹ̀. Àwọn ti pè lẹ́ẹ̀kan. Ókè, ókè, àwọn ní kọ́ wọn jáde. Bàbá Adélẹ́yẹ, ẹ daddy mi o, bàbá ni bàbá mi yẹ o, daddy, daddy mi o, happy new year, daddy. Ọmọ olùkàlẹ̀ báyìí tí mò ń ṣàkọ, mo ní bàbá ni èèyàn láṣọ iyì tèmi. Daddy mi, ẹ ṣe sùúrù. Èèyàn láṣọ iyì Ọmọlúkà. Mo ní wọn rẹpẹtẹ, àwọn bàbá tó tó bàbá. Daddy mi, ẹ sọ̀rọ̀. Àwọn eléyìí tó bá rí Ọmọlúkà wò lójúmọ́, ara máa táwọn Ọmọlúkà. Kí ló dé? Mi ò tí ì gbọ́ ẹ̀. Daddy mi, ẹ sọ̀rọ̀. Mi sọ̀rọ̀, mi ní pariwo mọ́, mi ò pariwo mọ́.
Program tí àbúrò ṣe ọdún November síbí yìí òbí tó ní wọ́n rò pé a ó gba ní evaluation.
Àmín, àṣẹ Èdùmàrè.
Síbí November, because program yẹn, especially when you mo ní ọ̀sán mi ò honest mi ò lè bọ̀ mo fẹ́ràn ìjọ ibo ni ibo làbúrò mi ti rí àwọn topic wọ̀nyí, ibo náà ti rí topic wọ̀nyí? Àwọn topic wọ̀nyí lágbára gan ni. Tó ìgbà tí màá kò bẹ̀rẹ̀ pé please keep it up, please keep it up.
Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé, daddy.
Jọ títí sọ̀kò.
Ẹ ṣé, daddy.
Ẹ bá ọ̀wọ́ bí kú ọ̀mú ẹni wà ní àwa tá a rà àkókò sí yẹn, ẹ jẹ́ ká máa gbà tiwa lọ, àwọn ọjà lè dí wa lọ́wọ́.
A máa retí ariwo ọjà.
Wọ́n kan níbi kan lẹ́nu, wọ́n sọ̀rọ̀ nípa ẹnìkan tó sọ pé bàbá tó lè tó sọ pé kó rì báyìí bóyá prophet lọ́sẹ̀ tó orúkọ yìí. Mo ní à ó sì ti bá bèrè kan lọ́wọ́ ọmọ níta.
Bàbá.
Ọ̀bẹ̀ tó fẹ́ máa lọ́ọ̀tún lọ́ọ̀tún tó fẹ́ máa yọ wọ́n. Wọ́n ti bọ̀ wípé a ti sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ òní gbà bẹ́ẹ̀ ọ̀rọ̀ àti tí ó bẹ̀.
Kò lè ṣe kírú ẹ̀ má wáyé o, daddy mi o, kò lè ṣe kó má wáyé, kò lè ṣe kó má wáyé. Ẹ ti parí ọ̀rọ̀. Ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin bàbá wa wọ̀nyí ni kẹ́ ẹ dúró. Àwa ọmọ yín tí à ń báṣẹ́ lọ, àwa ń ṣiṣẹ́ wa lọ, àná going back ní àgbójúwẹ̀ ni. Tẹ́yìn bá ti dúró fún wa, táwa wò yín, tá a rí yín tẹ́yìn wa, ó ti tán bàbá. Ẹ fi tó kù lẹ̀, ẹ fi gbẹ́lẹ̀ bá gbé pò. Bàbá mi, rédíò yín, lágbára Ọlọ́run, rédíò yín ti wà ńlẹ̀, ó ti wà ńlẹ̀. So a máa sọ̀rọ̀ lọ́la lágbára Ọlọ́run. Ẹ pè mí lọ́la, ẹ máa rí gbà lọ́la ọlọ́la yìí, rédíò yín máa dọ́wọ́ yín. Ẹ ṣé daddy, mo dúpẹ́ sà. Ẹ ṣáà pè lọ́la anytime ní àárọ̀ àárọ̀ ságo aago 11 ságo 1 ságo 2 yẹn, pè. Ẹ ó yẹ ẹ ṣáà pè mí. Ẹ ti mọ̀ yín pé ó níbi tí mo lè fi sídè yìí tẹ́ ti máa mú. Ẹ mọ̀ dáadáa, mi ì fẹ́ dárúkọ ni ibi tí mo lè gbé sí tó jẹ́ pé tẹ́ bá débẹ̀ ẹ kàn gbá. Ó ti yé yín bẹ́yẹn, mi ì fẹ́ dárúkọ síta. Ẹ pè mí, àjọsọ, ẹ má worry, ẹ ṣeun. Yeah. Thank you, daddy. Ó yá, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Ó kù ìpè kan. Bàbá yẹn ti jẹ owó mi, ìrántí sọ fún wọn. Àwọn náà jẹ rúbà o, wọ́n jẹ rúbà neat tí ò sí pé wọ́n ní wọ́n ní bẹ̀. Wọ́n jẹ rúbà yẹn tó sòsé tí ò sí wọ́n ní wọ́n ní. Ó yá, ìpè kan péré ká máa lọ lé wa. Ìpè kan, one call, last caller. Ẹni tó bá pè wá last yẹn, òun náà ó máa jẹ níbẹ̀ ní straight. Kádẹ̀ rán de ọbẹ̀ tí gbàmọ̀ràn tí bàbá fún wa. Oríṣiríṣi làwọn èèyàn ti sọ, àwọn tí ò ní jẹ́ pè ní gbangba tó máa sọ ní kọ̀rọ̀ wọn wà. Ọmọlúkà náà mú lò. Ẹni tá a bá nífẹ̀ẹ́ là ń bá wí. Tí bá kù díẹ̀, sọ fún mi. Bẹ́ẹ̀ ni, kí n lè fi correct àwọn mistakes tí bá ń ṣe ni. That is how life is. Kò sẹ́ni tó gbọ́n tán. Ìrìn àjò Yorùbá Nation yìí, ìrìn àjò tó jẹ́ ìrìn àjò ẹlẹgẹ́ ni. Á gbé dání with care. Tó bá ti ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó tó lè kó bá, tètè ṣàtúnṣe. That is my belief, that is it. So tí o bá ti sí pè tí yóò máa wọlé mọ́, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí show pẹ̀lú mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Now, ẹ̀yin tí a ti dárúkọ ṣáájú tẹ́ ẹ jẹ rúbà, ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀, kẹ́ sọ pé yín ni màá lè send nọ́mbà yín sẹ́ni tó máa fún yín lówó yẹn. Tó bá jẹ́ náírà lẹ́fẹ́, wọ́n á fún yín. Bó jẹ́ rúbà yẹn náà lẹ́fẹ́, ṣùgbọ́n ẹ mọ̀ pé rúbà ń appreciate sí lójoojúmọ́ ni o. Rúbà dey appreciate every day. Tó bá sì fi lẹ́yìn sí, ó lè wọ 10,000 in the next few weeks, ó lè wọ 10,000. Ó dẹ̀ ṣeé ṣe kó náà kó tún já o. Ó ń lọ sókè, ó ń lọlẹ̀ ni. So ó dàbí dọ́là náà ni. Ṣùgbọ́n ìtẹ́ bá fẹ́, ẹ sọ. Bó jẹ́ náírà lẹ́fẹ́ ní kánmọ́nkébé, wọn á fún yín. Ọmọlúkà ni mo jẹ́, that is my name. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, Kogi ń gbóná lálálálálá. Kogi, ìwọ tó bá léèyàn, ẹ ṣọ́ra láti lọ Kogi, ẹ má gba Kogi kọjá, ó léwu, ó ní ewu gidi lọ́wọ́ tá a wà yìí o. A sọ fún yín, a ní Nàìjíríà ti tán, ẹrọ bí à ń ṣeré ni. Àwa máa ń dá à ń sọ. Ay bọ̀bọ̀, God bless you. Rebecca Soto Soto, God bless you. Màámi yẹn ti kún ìmórí yín lẹ́ẹ̀kan. Ọlọ́run àpọ̀n yín lé fún mi ní gbogbo ìgbà, ojú òní tì yín. Mi appreciate yín, mi sọ pé ṣé mà. Thank you so much. I love you. You are there for me always. Ẹ ṣé màámi. Finally, kí n tó máa lọ, tó o bá ti ní interest láti darapọ̀ mọ́ Ọmọlúkà fans group, jẹ́ kí n mọ̀. Gbọ́, Ọmọlúkà fans group, tó o bá nífẹ̀ẹ́ sí, Jẹ́ kí n mọ̀, message mi, màá gbé ẹ wọlé sínú ẹ̀. Group yẹn ti wà, màá gbé ẹ wọlé. Ọmọ Luka fans group, jẹ́ ká mọ̀, màá gbé ẹ wọlé síbẹ̀. Kò ní bàjẹ́ fún yín o, kò ní bàjẹ́ fún mi, kò ní bàjẹ́ fún gbogbo wa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá, kọ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ́, máa kọ́, máa kọ́, mi tí ìrọ̀wọ́ ẹ. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀ ní kíákíá kíákíá, kọ́ ní kánmọ́nkébé, ẹ má jò pẹ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ tiẹ̀, ó ti ń pẹ́ jù. Máa kọ́, máa kọ́, máa kọ́.